Ọdún 15 ìjọba ààrẹ Tíbérì, ìyé Pọ́ńsù Pílátù jẹ́ baálẹ̀ ìpínlẹ̀ Jùdíà, Héródù Áńtípásì sì jẹ́ baálẹ̀ ìpínlẹ̀ Gálílì, ìpí ẹ̀gbọ́n rẹ̀ Fílípì jẹ́ baálẹ̀ àwọn ìpínlẹ̀ Itúrè àti Trákónítì, Lísáníà sì jẹ́ baálẹ̀ ìpínlẹ̀ Abilénì, Ánà àti Káífà sì jẹ́ eléré àlùfáà. Àsìkò náà, Ọlọ́run fu ọ̀rọ̀ rẹ̀ ránṣẹ́ sí Jòhánù ọmọ Zakari aginjù. Jòhánù sì bẹ̀rẹ̀ sí káàkiri gbogbo agbègbè odò Jọ́dánì, à ń wàásù ìrìbọmi ti ìrònúpìwàdà fún àwọn ènìyàn, fún wọn ó fi lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ wọn gbà. Ìpè àwọn ọ̀rọ̀ yìí wọ́n kọ sínú ìwé wòlíì Èsáyì pé rí, à ń gbọ́ ohùn ènìyàn kan yẹn ń kígbe aginjù pé rí, ẹ tọ̀nà ṣe f'Olúwa, ẹ lànà sísí fún. Gbogbo àwọn ìsàlẹ̀ ní mọ́ di kúnkún, gbogbo àwọn òkè gíga àti òkè kékeré ní mọ́ di wíwó palẹ̀. Gbogbo àwọn ọ̀nà gbígbọ́n ní mọ́ di sísí, àwọn ọ̀nà alákùúta á sì di títẹ́, gbogbo ènìyàn á sì rí ìgbàlà Ọlọ́run. Jòhánù sì sọ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ìyó wá ṣèrìbọmi ọ̀dọ̀ rẹ̀ pé rí, ẹ̀yin ìran ọ̀ká, lọ́ọ́ kọ́ yín pé rí kẹ́ ẹ sá fún ìbínú Ọlọ́run yìí máa farahàn. Ẹ so èso yọ́yẹ fún ìrònúpìwàdà, kó mọ́ jí pé ẹ kà máa máa sọ ó kàn yín pé rí ọmọ ọmọ Ábúráhámù la jẹ́. Ìtorí pé rí, ẹ wo àwọn àkúta yìí, ì ń sọ fún yín pé rí Ọlọ́run lè sọ wọ́n di ọmọ fún Ábúráhámù. Àkíyèsí o, ẹdun ti máa kan iṣan àwọn igi, gbogbo igi yìí kò bá so èso yọ̀ da, à ń gé lulẹ̀, a máa wọ̀ sínú iná. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì béèrè ọ́ fún Jòhánù pé rí, kọ́ yẹ kán ṣe sẹ́yìn. Jòhánù sì dá wọn lóhùn, á sọ pé rí, bónìyàn kan bá ní ẹ̀wù méjì, kó fún oní kò ní kan ṣo. Oní ó bá ní ń jẹ, kó pín pẹ̀lú oní kò ní. Àwọn agbowó iye owó ṣèrìbọmi sì sọ fún Jòhánù pé rí, olùkọ́ni, kọ́ yẹ kán ṣe? Jòhánù sì dá wọn lóhùn, á sọ pé rí, ẹ má béèrè ju yọ́ yẹ kónìyàn kan san lọ. Àwọn ọmọ ogun káyẹ náà sì béèrè ọ̀dọ̀ Jòhánù pé rí, àwa hàn, kọ́ yẹ kán ṣe? Jòhánù sì dá wọn lóhùn, á sọ pé rí, ẹ má fu agbára gba owó ọ́ fónìyàn kan, ẹ sì má fu ẹ̀sùn àìtọ́ kan ònìyàn kan, ẹ jọ̀ kí owó yẹn ń fún yín kó tó yín. Àwọn ènìyàn kún fún ìrètí, wọ́n sì bẹ̀rẹ̀ sí rò ó kanra wọn pé rí, tí kò jẹ́ Jòhánù ní Kírísì. Jòhánù sì dá gbogbo wọn lóhùn, á sọ pé rí, èmi ń fu omi ṣe ìrìbọmi fún yín, àmọ́ ènìyàn kan ń bọ̀, ó nágbára jù mí lọ, ìyẹ á ti tú okùn bàtà ẹsẹ̀ rẹ̀, òun á fu ẹ̀mí mímọ́ àti iná ṣèrìbọmi fún yín. Agbọ̀n rẹ̀ wọ́ fu ìyẹn fún máa fẹ́ òun ibi ẹgbẹ́ ń fẹ́ èrè oko. A sì kó èrè oko sínú àká, àmọ́ pariwo, a sun wọn náà yìí kò ní kú títí láéláé. Jòhánù tó sọ àwọn ọ̀rọ̀ ìyànjú pípọ̀ mìíràn fún àwọn ènìyàn, á kéde ìròyìn dáadáa fún wọn. Àmọ́ ó pe Héródù Áńtípásì ṣàkíyèsí, nítorí pé ó gba Héródíà ìyàwó ọmọ àbá rẹ̀, àti ipa àwọn ìwà burúkú òmíràn yóò ti fù. Paríparí rẹ̀, Héródù Áńtípásì tó fukú àwọn òṣìṣẹ́ rẹ̀, ipa múmú Jòhánù sínú ẹ̀wọ̀n. Gbogbo ènìyàn sì wá ṣèrìbọmi. Jésù káyẹ náà sì ṣèrìbọmi. Ìgbà yẹn ń gbàdúrà, ọ̀run ṣí, ẹ̀mí mímọ́ sì gbé àwọ̀ àdàbà wọ̀, á sọ̀kalẹ̀ sérí fún. Ohùn kan sì dún àtọ̀run, á sọ pé rí, ìwẹ ni ọmọ mi yìí mo fẹ́ràn jù, ìwẹ sì ni gbogbo ayọ̀ mi.